Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí, ẹ̀yin olùgbọ́ mi, ẹ̀yin olùwò mi. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi, etí yín ò ní di, ojú tẹ́ ẹ fi ń wò mí, ojú yín ò ní fọ́. Ní òní, mo fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa a ṣe àkíyèsí rẹ̀. Tá bá dẹ̀ wò nínú àwọn nǹkan tó ń fa làásìgbò sínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nìkan yìí wà. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? See finish. See finish. Yorùbá bọ̀, wọ́n ní ẹnu mọ́ mọ́nu, ètè mọ́ mètè tí kó wàhálà bá ẹnu. Ṣé dandan ni kó o sọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ayé rẹ? Ṣé dandan ni kó o sọ fún àwọn èèyàn? Ṣé dandan ni kó o jẹ́ káyé ó mọ ohun tí ń ṣẹlẹ̀ nínú ilé rẹ? Yorùbá bọ̀, wọ́n ní ilé ẹni là tí jèkúté onídodo tí ẹnìkan kan ò dẹ̀ ní mọ̀. It's not compulsory that people should know everything about you. Try to be secretive. You see, ẹni tó sọ̀rọ̀ ayé rẹ fún kò ní nǹkan kan tó fẹ́ sọ fún ọ. Packaging lásán everybody ń lò, packaging ni. Ẹni tó wò pé he is my confider, I can confide in him, I can do this, I can do that. Gbàgbé sọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ tó bá sọ fún, ó sọ fún tán báyìí, òun ni ó lọ mọ́ fi ṣe talk of the town, òun ni ó lọ mọ́ sọ káàkiri fún gbogbo àwọn èèyàn. Try to be secretive. Don't let people see you finish. Ibi tí mò ń lọ gangan nìyẹn. Má jẹ́ ká yóò rí ọ tán, má jẹ́ ká yóò rí ọ tán pẹ́ẹ́pẹ́. Yorùbá ní ara aṣọ 40 àfihàn èèyàn mẹ́fà, ìyá aṣọ ti tán. My dear brother, my dear sister, father, mother, everybody, ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ yìí ní Nàìjíríà, lókè òkun, ẹ jẹ́ ká wá secretive. There are some things that need to be personal to you. Don't let people see you finish. Don't let people see your weak point because they will use it against you. Ohun táyé bá sọ ní dáná ni wọ́n fi búyàn. Try to be secretive. Ẹni tó fẹ́ sọ̀rọ̀ ayé rẹ fún, tó wò wípé tó bá ti sọ fún ẹ, yóò fún ọ ní mọ̀ràn, yóò fún ọ nígbà, yóò fún ọ ní àwo. Òun gangan náà ń package ara ẹ̀ ní packaging ní packaging láyé gbà. Máa jẹ́ kẹ́nu rẹ̀ ó mọ́nu, jẹ́ kẹ́nu rẹ̀ ó mọ́nu. Ọ̀rẹ́ ò sí mọ́, mo bá kàn múlẹ̀, tẹ́ bá bẹ́ẹ̀ lómi múlẹ̀, yóò dà yín. Mi sọ wípé ká má sọ̀rọ̀ wa jáde fún yẹn, but ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ rẹ fún, worú ẹni yẹn náà dáadáa. Àwọn Yorùbá bọ̀, wọ́n lò pàdé àgbàlagbà lọ́nà oníkókó lọ́gbọ́n. So mọ̀ bí òun gan gbọ́ngbà tó fi wà nígbà èwe rẹ̀, tó mọ̀ bí ẹlòmíì sí èrè dàgbà ni. You see, in this life, one need to apply so-called defense mechanism. Defense mechanism everybody ń lò láti dàbí wípé kó náà máa fi package ayé ara rẹ̀. Don't let people see you finish. Try to be reserved. Jẹ́ kí package ara rẹ mọ nǹkan tó ń ṣe. Ìwọ ọkọ, dandan kọ́ ni kó ro gbogbo ẹjọ́ ìyàwó rẹ síta tán. People will use it against you. Ìwọ ìyàwó náà, wọ́n náà mọ̀ rojọ́ ọkọ rẹ síta. Ilé ẹni láti jèkúté onídodo tẹ́nìkan kan ò dẹ̀ ní mọ̀. Don't let people see you finish. Try to be secretive. Caution ara rẹ, mọ nǹkan tó sọ, mọ nǹkan tó wí, torí pé n tó bá sọ fún àwọn ọ̀rẹ́ rẹ, n tó bá sọ fún ẹbí rẹ, tó sọ fún ará rẹ nípa ara rẹ gangan, wọ́n á lo against rẹ. Ọ̀rẹ́ ojú lásán làwọn èèyàn ń bọ́ ṣe. Don't let people see you finish. Má jẹ́ ká yí orí ọ̀tán. Ara aṣọ 40 àfi èèyàn mẹ́fà, ìyá aṣọ ti tán. Ẹ ṣé o.